Àbí? Má bínú, má bínú, jọ̀ọ́, jọ̀ọ́, má bínú sí mi. Chief ni o. Ó ṣáà mọ̀ pé chief ń travel lónìí. Bọ́yẹ tì mí mọ́lé nìyẹn. Wọ́n tì mí sínú yàrá. Wọ́n bá mi ṣeré, bá mi ṣeré, bá mi ṣeré. Ah, wo, ó ti rẹ̀ mí. Ah, kí ni màá ṣe? Mi ṣáà lè jẹ́ kí àwọn ẹlẹ́sẹ̀ tí ń rí, àwọn girls tó wà l'Abuja kó wá gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run má jẹ́. Ah, ọ̀rẹ́ mi o. Ah, yeah, I got to do what's gotta be done. Ah, má bínú, mo pẹ́, má bínú, má bínú. Kí ló mu? Sweet red. Eh, oh, kò bad. Eh, yeah. Come bring glass for me. Ah, so báwo ni ṣé wà? Ah, ojú ẹ̀ máa dán kẹ̀. Ojú ẹ̀ ń dán. Ah, mi tí rí báàgì rí. Ṣé báàgì tuntun ni? Okay, mo sọ náà. Ah, it's a new bag. Oh, fine. Uncle Ṣẹ́gun ló rà fún ẹ. Oh. Oh. Uncle Ṣẹ́gun. Wọ́n try fún ẹ o. Uncle Ṣẹ́gun. Ah, no, no. Yeah, oh, nice. But oh, ṣe mú colour mi. I mean, ó bá ti mú another colour. Colour yìí tí ó ti wà loud jù bákan. Yeah, ó bá ti mú more mature, classier colour bí nude àbí. Yeah, but eléyìí náà kò bad. Kò bad, I mean, my manager náà ni. Yeah. Well, fine. Yeah. Máa jẹ anything. Pasta mo ń jẹ. Yeah, Alfredo. Waiter dáa.